Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dá sí ọ̀rọ̀ tó ń lọ èyí tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè South Africa. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan láti tọ̀nà wádìí àwọn tó jẹ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèsè owó. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti pè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ará ìlú. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin kan tí ó jẹ́ ọmọ Ìgbò tó wà ní ìpínlẹ̀ Èkó ni ó ti ṣe ojúṣàájú nípa ti ipò rẹ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ní kí arákùnrin kan máa lọ lẹ́yìn ọdún 10 ní ọgbà àtúnwàṣe. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Chidera Ejuke ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì máa ṣẹ́wọ́ sí i. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Bianca Ojukwu ni ó ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn ní jókòó káwọ́ gbéra láti máa wo bí ó ṣe ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè South Africa pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe Ronald Lamola, ẹni tí ó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, ó sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mú ọ̀rọ̀ wíwálé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa lókùnkúndùn lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ wípé wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà lórílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde rẹ̀ wípé òun kàn sí ẹni yìí gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè náà láti gbìyànjú wá ojútùú sí bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa, àti wípé wọ́n ti ṣe ìpalára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ohun tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé ní ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn ò ní jókòó kí wọ́n máa ṣe wọ́n bó ṣe wù wọ́n ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí Lamola ṣe ti wá sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè South Africa náà ni wọ́n ti rí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ṣe ààbò fún gbogbo àwọn ènìyàn tó yẹ kí wọ́n ṣe ààbò fún lórí ọ̀rọ̀ náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ní èní wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa ṣiṣẹ́ ìwádìí lórí àwọn gbèsè yìí tí wọ́n jẹ ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn ẹni tí ń ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí ó wá láti Ọbọ̀kún Orí Adé láti ìpínlẹ̀ Ọ̀ṣun, Olúwọlé Òkè, ni yóò máa jẹ́ alága ìgbìmọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí aṣòfin Salisu Yusuf àti àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ aṣòfin márùn-ún tẹ́ pẹpẹ ọ̀rọ̀ náà. Ìgbìmọ̀ náà ní ìgbàgbọ́ wà pé wọn yóò máa tanná wádìí ìṣiṣẹ́ ìwádìí lórí àwọn ènìyàn tí wọ́n jẹ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèsè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí, tí wọ́n bá ṣe ohun tó tọ́ lé lórí, ni yóò fi mú orílẹ̀-èdè Nàìjíríà wọ oko gbèsè àti àwọn nǹkan mìíràn lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kojú àwọn ìṣòro kan lásìkò yìí, wọ́n ní nínú oṣù kẹsàn-án ọdún 2025, gbèsè tí àwọn èèyàn jẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti lọ bí 150 tírílíọ̀nù náírà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ìgbìmọ̀ yìí ni kí wọ́n ṣe ohun tí ó tọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ láti rí pé gbèsè yìí ó wá sí àdínkù. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Dísù, ló ti fi ọjọ́ bọ̀ Thursday òní sọ di mímọ̀ pé ètò ààbò tó yè koro ní àṣeyọrí lè dé bá nípasẹ̀ ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ará ìlú. Ẹni tí ó ṣojú fún ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kenechukwu, òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò ayẹyẹ àjọ̀dún ẹlẹ́ẹ̀kejìlélógójì ti ilé-iṣẹ́ ọlọ́pàá tí wọ́n jẹ́ alukoro fún àwọn ará ìlú PCRC tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé.
Ojúṣe gbogbo ará ìlú àti ọlọ́pàá ní láti ṣe ààbò lórí àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé iléeṣẹ́ ọlọ́pàá kò lè dá gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé òṣùbà káre fún àjọ PCRC wípé wọ́n ti ṣe ohun tí ó tọ́ nípa ti bí àwọn èèyàn ṣe finú tán iléeṣẹ́ ọlọ́pàá ní ọdún púpọ̀ sẹ́yìn, gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Wọ́n ní àwọn ohun tí wọ́n ti fi lélẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni yóò máa wà lọ́kàn àwọn ènìyàn títí láéláé. Gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá náà ṣe ti wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò sì máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn aráabí láti rí i pé ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ènìyàn tí ń ṣe ará ìlú. Ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní ìlú Àbújá tó ń ṣojú fún agbègbè Ọ̀ṣọ́dì Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó, Òkè Joe, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn èèyàn tí ń bu ẹnu àtẹ́ lù ú látàrí bí ó ṣe fi orúkọ àwọn ènìyàn tí ó fẹ́ ṣe ìrónilágbára fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Ọ̀nàhàókùlásì òun ni ó jẹ́ ọmọ Ìgbò tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n dìbò yàn ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour ni ó ti wọlé ní ọdún 2023, nígbà tí yóò fi orúkọ àwọn ènìyàn tí ó ṣe ìrónilágbára fún láti lọ sí orílẹ̀-èdè China láti lọ kẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan kan, ni ó fi wá di wípé ọ̀pọ̀ nínú àwọn ènìyàn yìí ló jẹ́ àwọn ará rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ Ìgbò, tó sì jẹ́ pé ọmọ Yorùbá márùn-ún ló wà lára àwọn ènìyàn yìí. Eléyìí ló wá jẹ́ kí àwọn ènìyàn máa bu ẹnu àtẹ́ lù ú lójú òpó abẹ́yẹfò Twitter X wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wà lọ́wọ́ Yorùbá tí wọ́n fún láàyè láti jáwé olúborí ní agbègbè náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti yọ̀ǹda arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Usman lẹ́yìn tí ó ti lo ọdún 10 ní ọgbà àtúnwàṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ̀sùn tí wọ́n fi kàn lọ́rùn ni wọn kò rí ẹlẹ́rìí tó múnádóko lé lórí. Gẹ́gẹ́ bí adájọ́ Rahman Oshodi ṣe ti jókòó ti ẹjọ́ náà lọ́jọ́ Ìṣẹ́gun, tí ó sì rí pé gbogbo ohun tí wọ́n fi kan arákùnrin yìí ni kò lẹ́sẹ̀ nílẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé nínú ìwé òfin ni òun fi dá arákùnrin náà sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Wọn ní Usman yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé ní ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2016, látàrí pé wọ́n ní ó fi ọ̀nà tí kò dára bá arábìnrin ẹni ọdún 13 lájọṣepọ̀ ní agbègbè Ìpájà ní ìpínlẹ̀ Èkó, kó tó di wípé wọ́n mú ẹjọ́ rẹ̀ wá sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe ti wá sọ ọ́ dímọ̀ pé láti ìgbà náà wọn kò rí ẹ̀rí àrídájú ti ọ̀rọ̀ náà lẹ́yìn, kó tó di wípé wọ́n dá jókòó sí ọgbà àtúnwàṣe fún ọdún 10. Adájọ́ Òṣòdì ló ti wá ṣe àpèjúwe irúfẹ́ ìwà yìí ni pé ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ awuyewuye ló lọ lé lórí, ṣùgbọ́n kò sí ẹ̀rí àrídájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Chidera Ejuke, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla sílẹ̀ ní parí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje EPL ní ìgbàgbọ́ wà wípé wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo Chidera Ejuke látàrí bí ó ṣe máa ń ṣe ní orí pápá. Ẹni ọdún 28 ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ ní ọdún 2024 nígbà tí ó wá látinú ikọ̀ agbábọ́ọ̀lù CSKA Moscow. Ní báyìí, agbábọ́ọ̀lù yìí ni kò ti rí dáwọ́lá rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ejuke ló ti gbá góòlù kan wọlé, ìrànlọ́wọ́ kan ni ó ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 24. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà sí ti ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Eré o, ìrẹ́ kàbìtì.